Lọ wọn l'Àtìkù ti múra láti padà sí Dubai. Kò sóhun tó kan ẹnikẹ́ni nípa ìrìn mi, Àtìkù ló sọ bẹ́ẹ̀. Igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ tó tún jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP nínú ètò ìdìbò ààrẹ ọdún yìí, ìyẹn Alhaji Atiku Abubakar, ti ní kò sóhun tó kan ẹnikẹ́ni nípa bóun bá ṣe fẹ́ rin ìrìn òun, tóun sì lè dúró sí Nàìjíríà tàbí rin ìrìn àjò lọ síbikíbi tó bá wù òun. Ohun tó fa àròyé Àtìkù ni báwọn ẹgbẹ́ kan ṣe ṣèwọ́de lọ́sẹ̀ tó kọjá yìí pé kí Àtìkù àti olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, Ọ̀gbẹ́ni Peter Obi, kó má ṣe kúrò ní Nàìjíríà, nítorí táwọn gbọ́ pé Àtìkù ti fẹ́ padà sílùú Dubai lórílẹ̀‐èdè United Arab Emirates, UAE, tó ń gbé, tí wọ́n sì ní kí wọ́n dúró sí Nàìjíríà nítorí àwọn nílò ìrírí àti ọpọlọ wọn láti tẹ Nàìjíríà síwájú, àti pé kí wọ́n má ṣe dá àwọn agbẹjọ́rò wọn nìkan dá ẹjọ́ tí wọ́n pè sílé ẹjọ́ lórí ètò ìdìbò ààrẹ tó kọjá. Nígbà tó ń fèsì, Àtìkù nípasẹ̀ olùrànlọ́wọ́ rẹ̀ lórí ọ̀rọ̀ ìròyìn, ìyẹn Ọ̀gbẹ́ni Shuaib Frank, ní káwọn ẹgbẹ́ náà lọ́ọ́ fi tiwọn ṣe tiwọn nítorí kò kàn wọ́n rárá bí Àtìkù bá fẹ́ rin ìrìn àjò tàbí dúró sí Nàìjíríà. Ó ní ìgbàkúùgbà tó bá wu ọkùnrin náà ló lè kúrò ní Nàìjíríà, bẹ́ẹ̀ ló tún lè pinnu láti má ṣe kúrò ní Nàìjíríà, tó sì ní ìyẹn kò kan ẹnikẹ́ni rárá. Ẹ ò rántí pé wọ́n ti sọ Àtìkù lẹ́nu nítorí ìlú Dubai ló máa ń gbé jù bí àsìkò òṣèlú kò bá tí ì tó, tó sì jẹ́ pé bí òṣèlú bá ti dé ló máa wá sí Nàìjíríà, èyí tó jẹ́ káwuyewuye máa lọ nígboro pé bí ààwẹ̀ Ramadan bá ti parí lópin ọ̀sẹ̀ yìí, Àtìkù yóò tún padà sí Dubai rẹ̀.